Ẹ̀yin èèyàn wa, ìlú Abẹ́òkúta la wà yìí níbi tá a ti gbọ́ nípa òrìṣà àti ṣọ́ọ̀ṣì tí wọ́n jọ wà papọ̀ níbìkan náà. Ìyẹn ló wá jẹ́ kárìnrìn àjò wá bí láti wo báwo gan ni nǹkan ti rí, kí ni òkodoro nípa ẹ̀, irú òrìṣà wo ní ń bẹ pẹ̀lú ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì wo ní sì ń bẹ lójúbọ òrìṣà tó jẹ́ wípé bí ẹni pé inú ọgbà kan náà ni wọ́n wà, ibì kan náà ni wọ́n wà. Àwọn tó ń ṣe òrìṣà Erinlẹ̀ yìí, wọ́n ń wá síbẹ̀ láti wá ṣe àwọn ètò tó yẹ kí wọ́n ṣe gẹ́gẹ́ bí ìbọ àti ìjọsìn. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n ń bẹ, tí wọ́n ní ilé ìjọsìn tiwọn náà níbí, wọ́n ń wá síbí láti wá ṣe ìjọsìn tiwọn lásìkò ìsìn tiwọn. Ẹ farabalẹ̀ dáadáa láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dópin kẹ́ ẹ lè mọ kí ló ń ṣẹlẹ̀. Elérinlẹ̀ àti ṣọ́ọ̀ṣì Anglican wọ́n jọ ń ṣẹ̀sìn lálàáfíà nílùú Abẹ́òkúta. Báwo ló ṣe jẹ́ gan-an? Ẹ farabalẹ̀ láti rí òkodoro ọ̀rọ̀ nínú fídíò yìí o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi.
Òrìṣà Erinlẹ̀ òun ló wọlẹ̀ síbẹ̀ dọ̀là tílẹ̀ máa mọ́. So tá a bá lọ sí ìrìn àjò mímọ́ tí àwa ẹlẹ́sìn ìbílẹ̀ tá a máa ń lọ, a máa bẹ̀rẹ̀ nínú oṣù karùn-ún yìí sínú oṣù kẹfà, a máa ń dé odò yẹn. Ibẹ̀ la ti máa ń lọ bọ òrìṣà Erinlẹ̀ ní inú odò yẹn, tó dẹ̀ fi dá wa lójú pé dọ̀là tílẹ̀ máa mọ́ yìí, kò sí nǹkan tíyàn tọrọ nídìí Erinlẹ̀ yẹn, nídìí odò yẹn, láṣẹ Erinlẹ̀ tí kò ní rí bá a ṣe fẹ́ kó rí. Níbi tí ọ̀rọ̀ yẹn Erinjilẹ̀ yẹn tó fi ìdánilójú dé pé tí ẹ bá mú awẹ́ búrẹ́dì kan dání, tẹ bá nà án sí inú odò yẹn, ẹja tó wà nínú odò yẹn gbọ́dọ̀ dìde wá gba búrẹ́dì yẹn lọ́wọ́ yẹn. Níbi tí àṣẹ ọ̀hún ọ̀dẹ bẹ́ẹ̀ bá tẹ omi tí ẹ kẹ̀dẹ̀ rè, kì í ṣe omi tó ń dúdú, omi tí ẹ máa máa rí ilẹ̀ yanrìn nínú ẹ̀ dáadáa ni. So ó jẹ́ omi tó mọ́, òun ò fẹ́ ìdọ̀tí, kò dẹ̀ kì í gba ẹ̀gbin mọ́ra. Odò máa ń ṣàn síwájú ni, odò Erinjilẹ̀ kì í ṣàn síwájú, ẹ̀yìn lòun máa ń ṣàn sí, látàrí wípé wọn kì í pa ẹja tó wà nínú ẹ̀.
Bílẹ̀ bá dami lọ sọ́tún, omi á máa ṣàn lọ sọ́tún, ṣùgbọ́n kàkà kóun máa ṣàn lọ sọ́tún, òkè ni ó máa ṣàn lọ.
Tó bá dami lọ sọ́tún, tó Dọ̀la tílẹ̀ máa mọ́, òkè ló ń ṣàn sí.
Ìyẹn fi hàn pé nílẹ̀ Yorùbá yìí, ìfẹ́ wà láì fi tẹ̀sìn ṣe.
Ìfẹ́ wà láàrin ara wa. Ìgbà tí ìyá kan náà bá bí ọmọ, tẹ́gbọ̀n ń ṣe fà, tábúrò ń ṣe pásítọ̀, tẹ́nìkan ń ṣàfà, bí ìyá kan náà ló jọ bí wọn, ẹ̀sìn ò fàjà.
Yorùbá Gidi TV.
Ẹ mọ̀ tó ń lẹ́ ń bẹ̀ ń o, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó rodo èdè pọnmi èdè mumi èdè wọṣọ èdè gẹ́fìlà èdè gẹ́ngẹ́jẹ́dé elédè yóò dẹ́dẹ́dẹ́ elédè tí ìfẹ́ wùyí ọ̀tọ̀ mi, èmi kọ́, Ọlọ́run ni. Ǹjẹ́ lónìí ẹ jẹ́ á tún máa ṣàlàyé ọ̀rọ̀ bí àlékún ká lè mọ́ gbò bí ẹni owó ẹ̀kún lórí ọ̀rọ̀ nípa ìṣẹ̀dálẹ̀ wa ni. Mo wà ń bí pẹ̀lú àlejò mi tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe. Ẹ káàbọ̀ sórí ètò sá. Ẹ bá ń dákọ yín fáwọn èèyàn tí ń wà káàkiri orílẹ̀-èdè àgbáyé.
Orúkọ mi ni Olóyè Ifáṣẹ Àjàní Dúrókífà, tí mo jẹ́ baálẹ̀ Elérinlẹ̀ ìlú Òwu lápapọ̀.
Baálẹ̀ Elérinlẹ̀ ìlú Òwu. Àwọn wo l'Elérinlẹ̀? Kí ni ìtumọ̀ Erinlẹ̀?
Àwọn tí wọ́n ṣe òrìṣà Erinlẹ̀ la lè pè l'Elérinlẹ̀. Àwọn tí wọ́n ṣe òrìṣà Erinlẹ̀ náà ṣe òrìṣà míì o, torí nínú Elérinlẹ̀ náà a lè rọ́ Ọlọ́ṣun, a lè rọ́ Ọlọ́bàtálá, ṣùgbọ́n ó gbọ́dọ̀ jẹ́ ọ̀rárí Erinlẹ̀ tí ó máa ṣe òrìṣà Erinlẹ̀ yẹn sórí. Ìyẹn ni wọ́n ń pè ní Elérinlẹ̀. Ó dẹ̀ gbọ́dọ̀ ní ojúbọ tí ó ti máa máa ṣe òrìṣà Erinlẹ̀ yẹn.
Òrìṣà Erinlẹ̀ yẹn, irú òrìṣà wo ni? A mọ̀ nípa Ọ̀ṣun, a mọ̀ nípa Ọbàtálá, a mọ̀ nípa Ṣàngó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èwo ni Erinlẹ̀? Báwo ló ṣe?
Òrìṣà Erinlẹ̀ ó jẹ́ òrìṣà omi. Òun náà jẹ́ òrìṣà omi bíi Ọ̀ṣun, ṣùgbọ́n ohun tí òun gbáradá lé lórí jù ní ìtọ́nisọ́nà lórí ọlọ́mọ bíbí. Tí wọ́n bá ń wá ọmọ, ó jẹ́ òrìṣà tí ó máa ń ranni lọ́wọ́ púpọ̀ púpọ̀ jù láti lè jẹ́ kí ọ̀rọ̀ àgàn kó dọlọ́mọ. Kì í ṣọmọ nìkan náà o, ṣùgbọ́n torí pé ó gbé ọ̀rọ̀ ọmọ yẹn sórí púpọ̀ jù, òun ló fi jẹ́ pé ọ̀pọ̀ èèyàn tẹ́ bá rí lẹ́yìn ẹ̀ lénìí, àwọn ìyá lọ́mọ ló pọ̀ jù.
Ọdún ọdún
Ọdún Ògún inú omi ni ọdún Erinlẹ̀.
Àwọn ni wọ́n máa ń gbé lárugẹ jù torí látara oore tó ti ṣe fún wọn níbi pé lórí ọlọ́mọdé o láti lè rí èrè púpọ̀ jẹ nínú ẹ̀.
Ohun tó gbé mi wá tí mo fi ń ṣòrìṣà Erinlẹ̀, bàbá tí mo lóyún, ó pé ọdún 3 àtoṣù 2 mi ò bí. Wọ́n wá sọ fún mi, ìyá mi, pé wọ́n là bọ Erinlẹ̀. Òun ló jẹ́ mo wá jẹ́jẹ́ nídìí Erinlẹ̀ yẹn pé ní gbogbo ìgbà tó bá ti ṣọdún Erinlẹ̀, màá máa múra, màá máa ṣe ìyá lọ́mọ.
Ṣó ní ìtàn kan tó bí òrìṣà Erinlẹ̀ yìí? Torí wọn a máa sọ fún wa lọ́pọ̀ ìgbà míì pé àwọn èèyàn ló padà wá dóòṣà nílẹ̀ Yorùbá.
Kò rí bẹ́ẹ̀. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ pé a lè máa gbọ́. Ìlú kan wà tí wọ́n ń pè ní ìlú Ẹ̀rìnjiyàn ní ìlú Èkìtì.
Nípínlẹ̀ Èkìtì, bẹ́ẹ̀ ni.
Omi yìí gangan ni wọ́n ń pè ní Ẹ̀rìnjiyàn. Kí ni Ẹ̀rìnjiyàn tó wà ńbẹ̀? Ó ní odò kan ṣoṣo ní gbogbo àgbáyé tó ń ṣàn láti ilẹ̀ lọ sí òkè.
Ó fi wá lọ́kàn balẹ̀ pé mo lóore ọ̀fẹ́ àti débẹ̀rẹ̀ bá àti ẹ̀ bá wọn tí wọ́n ti kú ní ọjọ́ tó ti pẹ́. Ṣùgbọ́n òrìṣà Erinlẹ̀ yìí ló wọlẹ̀ sílùú Ẹ̀rìnjiyàn yẹn tí wọ́n ń bọ dèní. Tí èèyàn bá dé ìlú Ẹ̀rìnjiyàn yẹn, omi tí odò máa ń ṣàn síwájú ni odò Ẹ̀rìnjiyàn yẹn kì í ṣàn síwájú, ẹ̀yìn lòun máa ń ṣàn sí. Látàrí wípé wọn kì í pa ẹja tó wà nínú ẹ̀.
Bílẹ̀ bá dami lọ sọ́tún, omi á máa ṣàn lọ sọ́tún, ṣùgbọ́n kàkà kóun máa ṣàn lọ sọ́tún, òkè ni ó máa ṣàn lọ.
Tó bá dami lọ sọ́tún, tó Dọ̀la tílẹ̀ máa mọ́, òkè ló ń ṣàn sí.
Kò ṣàn wá sálẹ̀.
Kò ṣàn wá sísàlẹ̀. So wọn dẹ̀ kì í pa ẹja tó wà nínú ẹ̀. Òrìṣà Erinlẹ̀ òun ló wọlẹ̀ síbẹ̀ dọ̀la tílẹ̀ máa mọ́. So tá a bá lọ sí ìrìn àjò mímọ́ tí àwa ẹlẹ́sìn ìbílẹ̀ tá a máa ń lọ, a máa bẹ̀rẹ̀ nínú oṣù karùn-ún yìí sínú oṣù kẹfà, a máa ń dé odò yẹn ní ìfọwọ́sowọ́pọ̀ gbogbo Èkìtì lápapọ̀. Ibẹ̀ la ti máa ń lọ bọ òrìṣà Erinlẹ̀ ní inú odò yẹn, tó dẹ̀ fi dá wa lójú pé dọ̀la tílẹ̀ máa mọ́ yìí, kò sí nǹkan tíyàn tọrọ nídìí Erinlẹ̀ yẹn, nídìí odò yẹn, láṣẹ Erinlẹ̀ tí kò ní rí bá ṣe fẹ́ kó rí.
Gbogbo wa mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ nípa irú òrìṣà Ọ̀ṣun fún àpẹẹrẹ, wọ́n mọ̀ pé obìnrin ni. Ṣọ́kùnrin lòrìṣà Erinlẹ̀?
Obìnrin lòun náà.
Obìnrin lòun náà.
Obìnrin ni. Nígbà ìwáṣẹ̀, Ọ̀rúnmìlà ni ọkọ gbogbo wọn. Òun ló fẹ́ Ọ̀ṣun, òun ló fẹ́ Ọya, òun ló fẹ́ Erinlẹ̀. Ẹ mọ̀ pé òrìṣà jẹ́ ń pé méjì, obìnrin ò dénú.
Bẹ́ẹ̀ni.
Nínú ìwádìí táwa ṣe, a rí wípé nígbà tí ọkọ wọn kó gbogbo wọn jọ, gbogbo wọn ò bímọ. Ọ̀rúnmìlà ló wá lọ fi ọkọ kejì pé àwọn ìyàwó òun yìí o, wọ́n lè dọ́lọ́mọ náà, ṣùgbọ́n àṣírí kọ̀ọ̀kan ń bẹ lára obìnrin kọ̀ọ̀kan tó Ọ̀rúnmìlà fẹ́. Irú Erinlẹ̀ yìí, ọ̀rọ̀ ọmọ ló ń dùn òun. Nígbà tí wọ́n lọ ṣe ètùtù ní ọ̀dọ̀ àwọn irúnmalẹ̀, nígbà tí n tó fi ṣètùtù wọ́n gbé wálé, àwọn ìyàwó àwọn tí wọ́n jẹ́ ìyàwó ẹ̀ tí wọ́n jọ jẹ́ obìnrin nílé Ọ̀rúnmìlà, àwọn ni wọ́n lọ fún ní tí kì í jẹ kó tó lọ yíra padà, kó tó domi.
Òdòdó ni.
Kó tó wá dòdò. Nínú odò tó dì yẹn ni a ṣe lọ bú ẹ̀yà ẹ̀ tá a fi ń ṣe ọ̀tá. Because ẹ bá rí ojúbọ ẹ̀ nísìn, ẹ rí i pé ṣe ni ẹ máa bá ọ̀tá ẹ̀ tó pọ̀.
Ní òkúta.
Òkúta tó pọ̀ nínú omi. Ó pẹ̀lú nǹkan tí wọ́n fi ń yá òrìṣà ẹ̀. Jẹ́ gbogbo tẹ́ bá fẹ́ bọ́ ni o, ó gbọ́dọ̀ ní ojú ibi tí ó gbogbo ẹ rí pé gbogbo ohun tá a máa ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ Erinlẹ̀ ó ti pàtí mọ́ ọ̀rọ̀ odò. Ẹ̀wòrò bá yẹ máa ń lọ sóde odò ọdún lọ́dún yẹn, torí pé ibi tí a ti ń ṣọdún yẹn, odò tó wà ńbẹ̀ kò ń ṣe odò tó tóbi rẹpẹtẹ. Nígbà tí wọ́n máa gbé wá láti orílẹ̀ tí wọ́n ti gbé òrìṣà yẹn wá, ni wọ́n lọ yá nínú omi tí wọ́n gbé wá láti orílẹ̀ tí wọ́n lọ bù nínú odò yẹn ni wọ́n fi ṣe ojú bèrè tí wọ́n ró àṣẹ ẹ̀ sí. Òun là ń bọ̀ lẹ́ni l'Abẹ́òkúta.
Orílẹ̀ yẹn ni odò ti Ẹ̀rìnjiyàn tẹ́ ń sọ yìí.
Òun lè Ẹ̀rìnjiyàn tán. Ẹ̀rìnjiyàn yẹn ni ó ti ṣẹ̀ wá síbi gbogbo ibikíbi. Even níbi tí ọ̀rọ̀ yẹn Ẹ̀rìnjiyàn yẹn tó fi ìdánilójú dé pé tí ẹ bá mú awẹ́ búrẹ́dì kan dání, tẹ́ bá nà án sí inú odò yẹn, ẹja tó wà nínú odò yẹn gbọ́dọ̀ dìde wá gba búrẹ́dì yẹn lọ́wọ́ yẹn. Níbi tí àṣẹ ọ̀hún ọ̀dẹ bẹ́ẹ̀ bá tẹ omi tí ẹ kẹ̀dẹ̀ rè kì í ṣe omi tó ń dúdú, omi tí ẹ máa máa rí ilẹ̀ yanrìn nínú ẹ̀ dáadáa ni. So ó jẹ́ omi tó mọ́ Òun ò fẹ́ ìdọ̀tí, kò dẹ̀ kì í gba ẹ̀gbin mọ́ra.
Tá bá ní a wá wò ó, a máa ń rí àwọn obìnrin tí wọ́n ru ẹrù lórí, tí wọ́n pọ̀, tí wọ́n mọ̀ tò lọ́wọ̀ọ̀wọ́. Kí làwọn nǹkan tí wọ́n rù lórí? Kí láǹfààní àwọn nǹkan yẹn? Iṣẹ́ kí ni wọ́n fi ń jẹ́? Ṣé dandan ni fún ẹni tó bá ń ṣe Erinlẹ̀ kó máa ru àwọn nǹkan wọ̀nyí?
Ẹ ṣe olóòtú, dandan ni. Ó kàn lọ́pọ̀ pé ọ̀pọ̀ ẹni tí kò bá ṣe ọ̀rárí Erinlẹ̀, ẹ ò lè rí kó gbé ère Erinlẹ̀ sórí o. Kò sí pé òrìṣà wù mí, mo wá gbé sórí kọ́. Nínú ìdálò tá a fi ń ṣe ìṣèlú, tọ́lọ́ṣun bá ń ṣọdún, àwọn náà ní ère tí wọ́n máa ń rò. Oníyemọja ní tiẹ̀, ọlọ́balúayé ní tiẹ̀. Ṣùgbọ́n ilé Erinlẹ̀, ìdánimọ̀ wa lọ́dọọdún ni wípé tí òrìṣà náà bá ti dé, ó gbọ́dọ̀ gbé ère rù láti lọ fi ṣe ẹ̀yẹ fún Erinlẹ̀ yẹn ní ọdọọdún. Bá a ṣe máa ń ṣe nìyẹn.
Wọ́n fi ń ṣẹ̀yẹ fún Erinlẹ̀.
Erinlẹ̀ yẹn ní ọdọọdún pé ọdún dé lọ́dún yìí o, ó bá wa láyé o, ó bá wa láàyè, ó bá wa láàyè rere o. Kò sójúbà kan tẹ máa dé ní gbogbo Abẹ́òkúta yìí nígbà ọdún Erinlẹ̀ yẹn tí ẹ ò ní bá ère lọ́pọ̀lọpọ̀. So àtọmọ kékeré tí wọ́n rárí fún ni, àtàgbàlagbà tí wọ́n rárí fún ni, gbogbo wọn ni wọ́n lẹ́tọ̀ọ́ láti ru ère lọ fi yílẹ̀ fún ẹlẹ́dàá wọn tó jẹ́ òrìṣà Erinlẹ̀ lọ́dún.
So a jẹ́ pé ère, àwọn ère tí wọ́n ń gbé lérí, tí wọ́n ń èmi ìta bá rẹ́ lòmíì, ó dà pé inú bíi igbá àbí nǹkan kan ni wọ́n ó to àwọn.
Òrìṣà yẹn náà ní ẹ̀ka. Torí nínú ẹ̀ka Erinlẹ̀ yẹn, àbátan wà nínú ẹ̀. Ojútùú wà nínú ẹ̀. Ẹlẹ́mọ̀ṣọ́ wà nínú ẹ̀. Àwọn òrìṣà yẹn nínú àpapọ̀ gbogbo wọn ló ń jẹ́ Erinlẹ̀, but àwọn náà ní ẹ̀ka. Bí irú bígbà tí a bá sọ ẹ̀sìn Islam, bá ṣe ní Nasfat, ta ní Korib, ta ní Ansarudeen, bẹ́ẹ̀ náà ló wà nínú òrìṣà Erinlẹ̀ yẹn. Toríṣà yẹn bá bíyàn, ọ̀tọ̀ lẹni tí ojútùú máa ń bí, ọ̀tọ̀ lẹni tí àbátàn ń bí nínú ẹ̀, ọ̀tọ̀ lẹni tí ẹlẹ́mọ̀ṣọ́ ń bí nínú ẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn tó bá bí. Àwọn irú àbátàn yẹn, àwọn ni àbòtó. Báwọn ṣe máa ń ṣe ètò tiwọn láti fi jẹ́ ìdùnnú fún òrìṣà yẹn ni wípé tóríṣà yẹn bá dé, ẹ̀tọ́ ni kí wọ́n pọn ọ̀pọ̀lọpọ̀ omi láti máa fi yílẹ̀, láti máa fi mọ rírì nǹkan tí òrìṣà yẹn ṣe fún wọn lọ́dọọdún. Irú ojútùú, àwọn máa ní ètò tí wọ́n máa ń fọ́ ìkòkò. Ìkòkò ni àwọn máa ń fọ́ àtẹlẹ́mọ̀ṣọ́ láti lè fi mọ rírì nǹkan tí òrìṣà yẹn ṣe fún ọmọ òrìṣà yẹn tí odù ìyẹn bá ti bí nínú Erinlẹ̀ yẹn. So but ẹnìkan ò lè mẹ̀mẹ́, àwa tá a jọ kóra wa jọ tí a jọ ń ṣe la máa mọ̀ pé ojútùú ló bí lágbájá, àbátàn ló bí lágbájá, ẹlẹ́mọ̀ṣọ́ ló bí lágbájá.
Ẹ ṣeun gan ni. Tó sì jẹ́ pé àwọn nǹkan táwọn tí wọ́n ń bọ, àwọn tí wọ́n ń ṣe ìgbélárugẹ fún àwọn nǹkan tí wọ́n ń fẹ́, ó máa ń ṣe fún wọn.
Even òyìnbó kan tó wá láti Cuban, ó wá níbi ọdún bíi 6 sásìkò yìí, àdẹ̀mú lọ síbi ojúbọ Erinlẹ̀, ó lọ tọrọ gbogbo ohun tó ń fẹ́ pé tóun bá lè dọlọ́mọ o, òun máa wá fi ìmọrírì oore wọn.
Obìnrin ni.
Obìnrin ni. Pẹ̀lú ògo ti Olódùmarè ní àṣẹ àwọn irúnmalẹ̀, irúnmalẹ̀ èrè òrìṣà Erinlẹ̀ táwọn wòye, ó dẹ̀ fi àṣẹ sí i. Òyìnbó náà ti dọlọ́mọ báyìí. Òun ló pẹ̀lú àwọn ènìyàn wa níbí láti fi ẹ̀mí ìmoore wọn láti fẹ́ tún ilé òrìṣà náà kọ́ sí ti ìgbàlódé, pé kí wọ́n lè mọ̀ pé òrìṣà náà jẹ́ ìtẹ̀wọ́gbà fún gbogbo ènìyàn.
Ilé òòṣà yín tẹ̀ ń sọ yìí, ṣé ìṣòro ló wà ní ẹnu ọ̀nà ṣọ́ọ̀ṣì kan lágbègbè kan lù Abẹ́òkúta yìí?
Kì í ṣe agbègbè kan nílùú Abẹ́òkúta, agbègbè Ìjàyè. Òun ni wọ́n ṣe máa ń sọ pé Ìjàyè ni mo pè, mi ò pe Kútọ̀. Ó ti wà látètèkọ́ṣe nígbà tí àwọn tí wọ́n ti gbé òrìṣà yẹn wá, ó sọ ibi tí òun ń lọ fún wọn ni. Ibi tí òrìṣà yẹn dẹ̀ ń lọ nígbà yẹn ni wọ́n lọ gbé sí yẹn. Ojú àṣẹ ẹ̀ ní Ìjàyè yẹn. Kì í ṣe Ìjàyè yẹn nìkan ṣo, ibẹ̀ tí òrìṣà tán gbóríṣà yẹn lọ, ó tún sùn ní ilé kan tó ní àṣẹ ní gbogbo Abẹ́òkúta yìí. Òun ni olórí ilé náà ní ilé Bámẹ́kẹ́. Àwọn ènìyàn tó wà níbẹ̀ tí wọ́n tara ilé yẹn jáde, Lọ sí ẹ̀ka kọ̀ọ̀kan ni wọ́n lẹ́tọ̀ọ́ àti jẹ́ olórí Elérinlẹ̀, torí àwọn ni wọ́n gbé òrìṣà yẹn wá láti ìlú tí wọ́n ti gbé wá sábẹ́òkúta.
Ẹ wá dákun, òrìṣà Erinlẹ̀, ojúbọ ẹ̀ wà lẹ́nu ọ̀nà ṣọ́ọ̀ṣì.
Ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì.
Kí ló kọ ṣọ́ọ̀ṣì náà? Kí ló kọ ṣọ́ọ̀ṣì náà? Ó wà lẹ́nu ọ̀nà ṣọ́ọ̀ṣì kan jáyè. Bó ni ẹ ṣe jọ pín? Kò yé kó ó ń rú àwọn èèyàn lójú pé.
Kò lè rú àwọn ènìyàn lójú. Ẹ̀yin lẹ sọ wípé ilẹ̀ àtọlọ́hun ti jọ ṣe ọjọ́ ti pẹ́. Nígbà tí wọ́n dẹ̀ ti gbé òrìṣà yìí síbẹ̀, kì í ṣe pé bí ojú ìlú ṣe rí nísìn ló ṣe rí. Ìgbà tí ọ̀làjú dé bá wọn ní ibi tí òrìṣà náà wà, tí ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń ṣe ọ̀nà, wọ́n tiẹ̀ sọ fún gbogbo àwa tá a jẹ́ olóyè àti àwọn tí wọ́n jẹ́ adarí nínú bẹ̀ pé àwọn fẹ́ gba ìyọ̀ǹda láti gbé òrìṣà náà kúrò níbẹ̀ láti lọ bá wa wáyè. Òrìṣà yẹn gangan ló sọ pé òun ò kúrò níbẹ̀. Ṣùgbọ́n ìwọ̀nba ibi tí kì í ṣe pé bílẹ̀ yẹn ṣe mọ́ nìyẹn, ilẹ̀ yẹn sì pọ̀ díẹ̀ náà, ṣùgbọ́n nígbà tí wọ́n ṣe ọ̀nà ló jẹ́ kí ibẹ̀ yẹn padà mọ bó ṣe yẹ kó mọ yẹn. Kì í ṣe pé bó ṣe mọ nìyẹn, ó gbórí díẹ̀ jù yẹn lọ. Ṣé wàá rí ti ṣọ́ọ̀ṣì tẹ ló wà lẹ́gbẹ̀ẹ́ ìlú Ìjàyè náà ló ní ṣọ́ọ̀ṣì, ọmọ Ìjàyè ló ní, ìlú Ìjàyè ló ní òrìṣà, òrìṣà Ìjàyè ni, inú ilẹ̀ Ìjàyè ló dẹ̀ wà. Tí ọ̀rọ̀ bá dẹ̀ ti rí bó ṣe rí yẹn, ibi tí èèyàn bá fẹ́ kálàáfíà wà, tí mo lè fi dá yín lójú pé kò sí ìlú tí wọ́n ti ń wá bọ òrìṣà yẹn tí ọdún bá dé. A dẹ̀ sì máa ń ní èrò tó tó about 10,000 people, èèyàn tó jẹ́ Elérinlẹ̀ tí wọ́n máa ń ru èrè yẹn ní ọdọọdún.
Àwọn ní ṣọ́ọ̀ṣì ń ṣe tiwọn nínú ṣọ́ọ̀ṣì wọn, Elérinlẹ̀ náà ń ṣe tiẹ̀.
Ẹnìkan ò dẹ́nìkan lọ́wọ́.
Jọ ń kọ́ ọmọ lùbọ́ pọ̀.
Àjọ ń kọ́ ọmọ lùbọ́ pọ̀ ni, torí púpọ̀ nínú wọn náà olórìṣà ló bí wọn. Àwọn kan lè má gba ìlànà òrìṣà ni. So ẹ̀kan òde kan lọ́wọ́ gbogbo ohun tó ní àwọn náà ń fara mọ́ ohun tá à ń ṣe. Wọ́n dẹ̀ rí pé kì í ṣe pé ṣe ni à ń ṣe nǹkan tí ó tàpá sí òfin ìjọba níbi tá a ti ń ṣe nǹkan tá à ń ṣe yẹn lọ́dọọdún.
Pé Ọlọ́run lẹ́yìn náà ń pè.
Ọlọ́run làwa náà ń pè. So bá a ṣe ń ṣe lọ́dọọdún nìyẹn.
Ẹ ṣé nígbà míì táwọn bá ń ṣe ìsìn lọ́wọ́, ṣé kì í bọ́ sásìkò tẹ́yìn náà ń ṣe àwọn ètò tiyín lọ́wọ́?
Ẹ kò papọ̀ rí.
Kì í kò papọ̀ rí.
Even nǹkan ọdún yẹn bọ́ sí ọjọ́ Sunday, àwọn máa ti ṣe service tí wọ́n tán ní ọwọ́ àárọ̀ káwa tó dé, torí ọwọ́ ìrọ̀lẹ́ làwa ń ṣe ètò.
Tìyín.
Kìdẹ̀ ṣe ibẹ̀ tí a máa ti ń lọ bọ òòṣà yẹn ní ojú ibi tí a ti máa ń ṣe ìpàdé. Ìyẹn kàn jẹ́ ojú àṣẹ òrìṣà yẹn pé bóyá òrìṣà yẹn gba nǹkan kan lọ́wọ́ wa, a fẹ́ fún. Ìyẹn ni ojú ẹ̀ bí ó ní a fẹ́ bọ́, àwa ń fẹ́ bí a fẹ́ gbé ìpèsè tí ó yẹ kí a gbé lọ fún òrìṣà yẹn, ojú ibi àṣẹ yẹn la máa gbé lọ.
Sí.
So kì í ṣe tá a bá yọwọ́ pé ẹ̀ẹ̀kan lọ́dún tá a máa ń lọ síbẹ̀, a kì í déédéé lọ síbẹ̀ tí kì í bá ṣe pé a bá ní nǹkan kan tó ṣe pàtàkì kan láti ṣe níbẹ̀.
Torí pé òrìṣà yẹn ibi tó sọ pé òun fẹ́ wà nìyẹn.
Òun fẹ́ wà nìyẹn. So kì í kàn ṣe létí
Ó wá ṣe kòńgẹ́ pé ṣọ́ọ̀ṣì náà wà ń bẹ̀.
So àsìkò táwa máa lọ síbẹ̀ láti lọ ṣe ohun tá a fẹ́ ṣe, so wọ́n lè má sí church. Àyàfi tó bá pèsè làwọn náà bá ní program tó jọ mọ́ ètò ìrọ̀lẹ́.
Ìkan ò sì dí kan lọ́wọ́.
Ìkan ò dí kan lọ́wọ́. Even ìgbà táwọn náà bá tẹ̀ tí rí wa pé àti ń bẹ̀rẹ̀ gbogbo ohun tá a bá fẹ́ ṣe ń bẹ̀, wọn kì í dí wa lọ́wọ́. Wọn kì í dí wa lọ́wọ́. So oníkálukú ń ṣe tiẹ̀ tó dẹ̀ ń tú gbogbo nǹkan dẹ̀ ń túbà tó ń túṣẹ́.
Àkíyèsí kan tún ni wípé bóyá lásìkò tí àwọn ètò ìbọ bá ń lọ tàbí lásìkò ọdún Ẹ̀rìnlẹ̀, ẹ̀wà, wọ́n máa ń yan ẹ̀wà, wọ́n á yan èrèé.
Bẹ́ẹ̀ni.
Kí ló wà fún? Ṣé jíjẹ náà ni? Ṣé báwo lẹ ṣe, báwo ni ẹ ṣe jẹ́?
Jíjẹ ló wà fún. Oríṣi ẹ̀wà tí wọ́n ń gbé wá yẹn gangan ni ìdúpẹ́ ọdún. Bí ìgbà tí èèyàn bá ń pa ẹran fún ọdún iléyá. So ẹ̀wà yẹn gangan ni agbára tí òrìṣà yẹn fi lélẹ̀ jù, torí pé bẹ́ẹ̀ bá fẹ́ bọ òrìṣà Erinlẹ̀ yẹn, ẹ gbọ́dọ̀ yan ẹ̀wà.
Èèyàn ó yan.
Wọ́n máa yíyan ni, kì í ṣe sísè.
Gbígbà tí wọ́n ń yan ìgbàdo.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa yan ẹ̀wà yẹn. So ẹ̀wà yẹn lọ́ máa ń bù sí ojú ibi tí wọ́n ti ń ṣe ìbọ fún Erinlẹ̀ yẹn. Bẹ́ẹ̀ káàkiri gbogbo ojúbọ tó wà ní gbogbo àgbáńlá ayé, ẹ̀wà yẹn wọ́n fi nǹkan míì bọ́ o, ṣùgbọ́n ẹ̀wà yẹn náà máa pẹ̀lú nǹkan tí èèyàn bá fẹ́ fi bọ òrìṣà yẹn.
Ẹ̀wà yíyan ṣe kókó nínú bíbọ òrìṣà Erinlẹ̀. Ẹ ṣeun. Ẹ̀yin fúnra yín, Babaláwo ni yín.
Yes.
Àwọn obìnrin la máa ń rí tí wọ́n sábà ń ṣe àwọn ètò tó erinlẹ̀ yìí. Báwo ló ṣe jẹ́?
A dúpẹ́ fọ́lọ́run. Ìyá tó bí ìyá mi, òun ni Elérinlẹ̀. Àwọn dẹ̀ ní àgbàlagbà nígbà tí àwọn tí wọ́n ti lọ, tí wọ́n gbé àkóso nǹkan yẹn lé lọ́wọ́ nígbà yẹn. Ṣùgbọ́n ó kàn dàbí lóye àwọn ènìyàn ni pé obìnrin nìkan ní obìnrin nìkan kọ́ ló ń ṣe erinlẹ̀ o. Ọkùnrin náà ń ṣe. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò mí olóòtú, nígbà tí èmi náà fẹ́ joyè baálẹ̀, èmi náà rárí òrìṣà. Ẹnìkan ò lè máa tẹ̀lé ìlànà òrìṣà yẹn kí wọ́n máa ra orí òrìṣà fún. So tó yálà bóyá o fẹ́ jẹ́ aṣògùn ni, tàbí kó o jẹ́ baálẹ̀, tàbí kó o jẹ́ olóyè ńlá kan nínú ìgbìmọ̀ yẹn, wọ́n gbọ́dọ̀ fi awo tó wà nínú ìrìn àjò òrìṣà yẹn wọ̀nyàn. Débi wípé tí wọ́n bá fẹ́ bọ́, kò ní máa jẹ́ ohun tí ó máa máa fúnyàn ní ìbẹ̀rù. Wọ́n ṣe máa sọ pé bí kí wọ́n lóun fẹ́ ṣe, òun fẹ́ ṣe babaláwo, kó máa tẹ̀fá. So wọ́n jẹ́ mọ̀ pé ọ̀pọ̀ nǹkan kékeré ló máa rí nínú ìrìn àjò yẹn. Bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú ìrìn àjò erinlẹ̀ náà pé bó bá fẹ́ ṣe òrìṣà erinlẹ̀, lẹ́tọ̀ọ́ ni kó rárí òrìṣà erinlẹ̀.
Ẹ jọ̀ọ́ sà, tá bá rẹ́ni tó jẹ́ pé òrìṣà Erinlẹ̀ ló fún ní ọmọ, ẹni yẹn wá láǹfààní láti travel out. So ó wá dìgbà ọdún tó yẹ kó wá, kó wá ráyè wá. Ṣé ó ní nǹkan kan tó lè ṣe látọ̀hún àbí ó di
Ṣé ò sáburú nínú pé Ṣé ò sáburú nínú pé òòṣà yìí ti fún èèyàn lọ́mọ?
Irú yẹn ló pọ̀ jù. Ò sáburú nínú ẹ̀.
Ò wá wẹ̀yìn wò.
Ṣé ẹ rí, ẹ̀jẹ̀ máa ń wà. Ẹ̀jẹ̀ yẹn ní ti àwọn ìyá lọ́mọ. Ẹlòmíín gbogbo wọn náà kàn náà ní owó tó máa ń mú wá. Ṣùgbọ́n wọ́n á wá gẹ́gẹ́ bí ẹ ṣe béèrè nípa ẹ̀wà yẹn. Àwọn obìnrin tí wọ́n òrìṣà yẹn bá fún ní ọmọ ni wọ́n máa ń sòyàn ẹ̀wà yẹn jù. Àwọn ni wọ́n máa ń gbé ẹ̀wà yẹn sí inú igbá tí wọ́n máa ń tẹ̀lé òrìṣà yẹn. So tí wọ́n máa fún ọ̀pọ̀ ènìyàn jẹ. So tí wọ́n bá dé ibi tí òrìṣà yẹn wà, òrìṣà mo wá lọ́dún yìí o, mo wá sàn jẹ́ mi o, á fi ọwọ́ ẹ̀ bu ẹ̀wà yẹn síbi ojúbọ òrìṣà yẹn. So gbogbo àwọn ènìyàn tí wọ́n bá wá síbi tí wọ́n ti wá ṣe ètò ọdún yẹn, ẹ̀wà yẹn ni wọ́n máa máa ṣe àdúrà sí, tí wọ́n máa máa mú jẹ.
Àwọn fúnra wọn á jẹ
Wọ́n máa jẹ sí ẹnu. Tí wọ́n bá dẹ̀ ti jẹ, àdúrà wọn ti gbà. So gbogbo ohun tí wọ́n bá tọrọ nídìí òrìṣà náà, gbogbo nǹkan náà máa máa lọ sí bó ṣe yẹ kí ó rí lọ.
Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa ká lọ bá a ti ń rìnrìn àjò lọ sí ibi tí ojúbọ Erinlẹ̀ wà, tóun àti ṣọ́ọ̀ṣì tí wọ́n jọ ń kọ́mọ lùbọ́ papọ̀. Wọ́n ní kò sí ìjà kò síta. Ẹ máa bá wa ká lọ. Orí bíríìjì Ìtòkú là ń gùn yìí, láìpẹ́ jọjọ a ó dé Ìjàyè. Ibi tá a wà yìí ni wọ́n ń pè ní Ìjàyè. Bẹ́ẹ̀ bá ti dé ibi tí wọ́n ń pè ní Ìjàyè nílùú Abẹ́òkúta, ẹ ó láǹfààní àti rí ère ọdẹ. Bẹ́ẹ̀ bá wò dáadáa, ère tẹ̀ ń wò yìí ó ní bó ṣe jẹ́. Àlàyé ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀, ibẹ̀ yẹn kọ́ là ń bọ̀ lónìí. Àyàbá ni.
Yàwá, ẹ kú iṣẹ́ o, ẹ kú títà mọ́. Ẹ̀rọ ọ̀bọ̀n, ẹ̀rọ ṣáájú wa o.
Nínú ṣọ́ọ̀ṣì yìí àti ojúbọ yìí, èwo ló kọ́kọ́ débí yìí gan?
Ojúbọ yìí ni.
Ojúbọ ti dé kí ṣọ́ọ̀ṣì tó dé.
Ìgbà tí títì dé, tí ìjọba ṣe ọ̀nà, ni ó jẹ́ kí wọ́n lóore ọ̀fẹ́ àti ríbi jẹ́ kó kù wọ̀nba tí ó kù tó gbórí jù báyìí lọ.
Ṣé ibi tẹ́ ẹ̀ ń ṣe lọ́wọ́ rí báyìí?
Building tí wọ́n ń construct lọ́wọ́.
Ṣé èèyàn lè wo ibi? Kí ló wà nínú ẹ̀?
Ibi ìkọlù ojúbọ yẹn wà nínú ilé níbí, ilé lọ́hùn ló ṣe wà. Kọ́dà sì ní òrìṣà kan tó dá dúró gẹ́gẹ́ bí erinlẹ̀ yẹn ṣe rí gangan tó wà nílé tó ń construct lọ́wọ́. So ibẹ̀ ni gbogbo àwọn nǹkan ètò yẹn ni wọ́n ń ṣe lọ́wọ́ nínú ilé.
Ìyẹn fi hàn pé nílẹ̀ Yorùbá yìí, ìfẹ́ wà láì fi tẹ̀sìn ṣe.
Ìfẹ́ wà láàrin ara wa. Ìgbà tí ìyá kan náà bá bí ọmọ, tẹ́gbọ̀n ń ṣe fà, tábúrò ń ṣe pásítọ̀, tẹ́nìkan ń ṣàfà, bí ìyá kan náà ló jọ bí wọn, ẹ̀sìn ò fàjà. A bá ti jọ nífà, ṣé tí ìyá wa bá ní nǹkan kan ṣe, ṣáwa mẹ́tẹ̀ẹ̀ta ò lẹ́tọ̀ọ́ àti jẹ́ àbá máa sọ pé ìyá yẹn kọ́ ló bí wa mọ́ ni. Òun tá a gbé dání, a gbé dání ìgbàgbọ́ àti ojúṣe àti àfọkàntán, òun ló ṣe pàtàkì nínú ìrìn àjò. Mò ń jẹ́ babaláwo, mò ń jẹ́ oníṣẹ̀ṣe, kò ní kó hùwà tí ò dáa. Mo jẹ́ àfà, kò ní kó pa ojúṣe tó yẹ kó o ṣe sí ìbí àtàwọn tí wọ́n jẹ́ àwọn ènìyàn, kò ní kó ta wọ́n nù. So ìyẹn ló fi máa mọ̀ pé ìfẹ́ tó ṣe dùn tó fẹsẹ̀ múlẹ̀ ó wà nílùú Abẹ́òkúta lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé.
Tó túmọ̀ sí pé gbàgbọ́ mi ò bá tiẹ̀ mu, ìgbàgbọ́ ẹ̀ ò bá tèmi mu, kò ní ká dọ̀tá ara wa.
Kò ní ká dọ̀tá ara wa.
Àfi ká mọ Ọlọ́run tá à ń sìn.
Dáadáa.
Diocese of Egba, Church of Nigeria Anglican Communion, St. Mary's Church, Ìjàyè, Abẹ́òkúta àti Ojúbọ Elérinlẹ̀, Ìjàyè, Abẹ́òkúta. Ìtẹ̀síwájú ń bá ṣíṣe àtúnṣe àtúnkọ́ ilé ojúbọ àwọn Elérinlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi tó wa létí.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.